Ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì.
Tinubu ló ní bá o. Gbogbo ayé ló ti gbọ́.
Incoming president wa Àti gómìnà wa Babájídé Sanwó-Olú fún ẹlẹ́ẹ̀kejì.
Bọ́lá Ahmed Tinubu.
Yínká Quadri olóríire. Ọ̀gá Bello. Bàbá 70, Ọ̀gá Bello.
APC up Aṣíwájú, up Àkànbí. Ọ̀rọ̀ ọ̀pọ̀, action ló máa wáyé. Ọ̀rọ̀ ọ̀pọ̀ kí wọ́n ló máa wáyé o.
Action.
Action làwa ń ṣe, action náà lè la máa ṣe. Action la máa ṣe tá a máa fi dé Aso Rock. Ìyá wọn, ìyá wọn.
Popsi wọn gan.
Àwọn bílíkì wíṣkì.
Ṣé wọ́n ń bẹ́ ni?
Ọba àwọn wèrè. Kò ní dá fẹ́ni tí ò ní dá fún. Aṣíwájú ni o.
Aso Rock Street.
Aṣíwájú ni o.
Aso Rock Street.
Kó wá lóde.
Ọ̀gá Bello.
One nice everybody. Friday, I tell you people, I tell you 1 million times. APC, APC. Wọ́n àti ìdá kankan mọ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ gbà bẹ́ẹ̀. Igi dákẹ́ rọ́bì ẹni tí ò léwé lórí.
Ògògó ọmọ kúlódò.
Ọmọ ẹ̀dákẹ́ rìrìrì bí ẹni ò ní mọ̀. Ẹ wo aṣáájú bó ṣe dákẹ́ bí ìgbà tí ó rẹ́ ní kankan. But wọn àti rí kankan. Ẹ jẹ́ kí anybody gbórí wá last time jàmà mọ́ ni. Àdúrà ni. Ẹ wo 2023, kò sí kankan lẹ́yìn aṣáájú. No aṣáájú, kò sípò. Àìbẹ́kọ̀ lẹ́kọ̀ọ́ táwa bí Sanwó-Olú forward, forward.
For second time.
For second time. Ẹ wo nǹkan tó kàn jù bẹ́ẹ̀ ni pé everybody bá ṣe wà yìí, ẹ lọ gba PVC yìí, nǹkan tá a máa fi jà nìyẹn. Ẹni tí ò bá ní nǹkan bò tó wá ń sọ pé pẹpẹ sí pé kí ni kò jọ lẹ́nu ọ̀rọ̀, kò lẹ́nu ọ̀rọ̀ o sì ilé oníbàwọ̀ náà ṣe pin wàá ṣàlàyé ara ẹ o. APC, ẹ wo àṣẹṣẹ bọ̀ ní ó kù díẹ̀ bẹ́ẹ̀ ẹ máa ẹ ọkùnrin mọ́tò fọlọ́.
All right, thank you very much. Thank you very much. Ọmọlúwàbí. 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 Ladies and gentlemen, that is Prince Jide Kosoko.
First and foremost, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo wa wípé a dúró bó ṣe yẹ ká dúró. Orin kan wà, ó ní òrìṣà bí òkun kò sí lágbẹ̀dẹ, òrìṣà bí ọ̀tá kò sí lómi, òrìṣà bí rẹ̀ o Bọ́lá o kò sí nílẹ̀ Yorùbá. Àwa ti mọ̀. Ẹ wo àríṣe láríkà.
Bẹ́ẹ̀ni o.
Àbí bẹ́ẹ̀ kọ́? Àríkà dẹ̀ ní bàbá ìrègùn.
After Uncle Jide, we'll start the program officially.
Ewu tó ṣẹlẹ̀ ni wípé àrùn ojú ni tọ́ba níta tó kún ojú òṣùwọ̀n, ó yé gbogbo wa.
Báwa.
Ẹyẹ tí ẹ̀wọ̀n ọmọ Bọ́lá Ahmed Tinubu.
Wẹ̀yìn rẹ̀ wò.
Ẹ wo bàbá.
Bó lọ́mọ ogun, bó lọ́mọ ogun.
Ẹ wo Babájídé Olúṣọlá Sanwó-Olú. Ẹ wo akitiyan ẹ̀ láàrin ìlú Èkó. Ẹ wo ohun tí ojú ẹ̀ rí. Oríṣiríṣi nǹkan ló fojú rí láàrin àsìkò tó wọlé lákọ̀ọ́kọ́. Ó lè tún ṣe gudugudu méje yàyà mẹ́fà, pàápàá nígbà tí COVID-19 dé. Babájídé Sanwó-Olú àtàwọn èèyàn wọ́n ṣe Wọ́n dúró, wọ́n dẹ̀ rí wípé Wọ́n dojú ogun, wọ́n dojú kọ ogun yẹn, wọ́n ṣe fún wa.
Incident commander.
Ìyẹn lèmi àti ẹ̀ ṣe wà láyé o. Ṣé ó tọ́ka sóore àbí kò tọ́ka sóore? Kò tún wá ṣoore nìkan. He is willing to do more, and I know he will do a lot for Lagos State. Hello, forward ever.
Backward never. Thank you very much. Now we're about to start the program.
Program ti bẹ̀rẹ̀. Coordinator ò kì í sọ̀rọ̀, coordinator ò kì í sọ̀rọ̀.
Thank you very much. God bless you. Ọláìyá Igwe.
Coordinator ò kì í sọ̀rọ̀.
Ta ló sọ bẹ́ẹ̀?
Àwọn bàbá mi ti sọ̀rọ̀.
Ṣé kí n gbé kó wá ni? Ọláìyá Igwe. All right, ladies and gentlemen. If you're happy to be here, let me see your hand in the air. Let me see your hand in the air. If you believe in Asiwaju, make some noise. Asiwaju for president of Lagos State. Of Lagos State. Of Lagos State. Team Lagos Nigeria. Team Lagos Nigeria. Team Lagos Nigeria. Team Lagos Nigeria.
Ẹ ní pé Èkó dùn báyìí.
Ìyá àwọn ló kí yín o.
Ìyá wẹ̀ lóore o. Up Lagos State.
Mo kí yín o.
Up Lagos State. Progress. Ìyá wa, ìyá wẹ̀ ló. Oya.
Baraka.
APC! APC!
Èrè àsálàtù.
Olódòdè ni ó gbà á. Kò sí ẹlòmíì, òun náà ló máa jẹ́.
Àmín o.
Ó máa ń jẹ́ tọ́lọ́ọ̀bù, òun ló máa jẹ́.
Àmín o.
Olódòdè ni, kò sẹ́lòmíì tí ó jẹ́. Torí ẹ̀ ní gbogbo wa la ṣe wà.
Ìyá àwọn ló mú kí yín o.
Gbẹ́gùs, where are you? Eagles, Eagles, Ajayi orí ẹ o. Ó kí gbogbo ẹ̀yin ẹ̀kọ́ mi o.
Alájà Rukayat Gawat.
Àṣeṣe o.
Àṣẹ.
Unstoppable, ẹni tí ò ṣe é dá dúró, òun ni Bọ́lá Ahmed Tinubu. Torí ìdí èyí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì wà nílé, ẹ jọ̀wọ́, a bẹ̀ yín, kẹ́yìn náà kẹ́ ẹ tú yáyá, kẹ́ ẹ tú yàyà, kẹ́ ẹ jọ̀wọ́, kẹ́ ẹ bá wa fọwọ́ ti Tinubu lẹ́yìn, kẹ́ ẹ bá gbárùkù tì í kí òun náà di ààrẹ orílẹ̀-èdè yìí lẹ́ẹ̀kan tó bẹ́ẹ̀ gẹ́, tó jẹ́ wípé ní ìgbà tó bá dì í, gbogbo wa pátápátá la máa máa jó, la máa máa yọ̀. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó jẹ́ èèyàn pàtàkì tó jẹ́ wípé gbogbo ènìyàn pátá ni ó máa ń ràn lọ́wọ́ láti gòkè. Bẹ́ẹ̀ ni, torí ìdí èyí, mo rọ̀ yín wípé kẹ́ ẹ jọ̀wọ́, kẹ́ ẹ bá wa tì í lẹ́yìn. Bẹ́ẹ̀ bá tì í lẹ́yìn, ẹ ò ní kábàámọ̀ wípé kí ló dé tí ẹ ṣe dìbò fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Olódùmarè àtúbọ̀ fún wa ṣe. Ìran Yorùbá ò ní parun o. Bẹ́ẹ̀ ni, ìran Yorùbá a máa ṣe, a máa ṣe gbọ́, a máa ṣe tọ́ni láṣẹ Olódùmarè.
Tinubu, gbogbo ayé ló ti gbọ́. Tinubu ló ní bá o. Gbogbo ayé ló ti gbọ́. Àkànbí ọmọ lódòdó. Tinubu ló ní bá o. Gbogbo ayé ló ti gbọ́. Ìgbà tẹ́ ẹ bá ń fà kó sàyà. Ó di ìgbà tẹ́ ẹ bá ń fà kó.
Gbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tì pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.